Ìfẹ́yà àti ẹ̀yin tí ẹ gbà tí Ìfẹ́yà, ẹ má bínú sí Ìfẹ́yà o. Ìràwọ̀ òṣèré wa Nafisah Adigun. Níbí báyìí ni a ti rí ìràwọ̀ òṣèré wa tí ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ti ń retí Oniyangi apá kejì. Níbí ni ó ti ń ṣàlàyé ìdí kan àbí méjì tí ó fà á tí wọ́n fi gbé Oniyangi apá kejì jáde ní aago 4 òní tí wọ́n dá fún wa. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé aago 4 òní ni wọ́n dá pé àwọn máa gbé apá kejì Oniyangi jáde, tí ó sì ń sọ fún wa pé gbogbo ètò ti tò, àmọ́ àwọn rí i pé sí nǹkan wà very very important nínú Oniyangi apá kejì tí ó yẹ kí àwọn fi sí i, ṣùgbọ́n tí àwọn ò rántí fi sí i lẹ́yìn ìgbà tí àwọn ti upload apá kejì tán sí orí YouTube pé àwọn ṣẹ̀ṣẹ̀ delete ẹ̀, bó wọ́n ti ṣèlérí fún wa pé àwọn á ṣáà rí Oniyangi apá kejì wò lónìí. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí ìràwọ̀ òṣèré wa Nafisah Adigun tí wọ́n sọ.
Hi, lovers of kisses, lovers of Nafisa Abolade, Ifeya's lover, be haters. Guys, I know you've been expecting Oniyangi 2. I'm not going to lie, we've uploaded, like at the upload Oniyangi, it's sitting down waiting for us to just open. I'm going to attach a video for you to know that it's not technical issue, nothing. I was going to open this by 4 p.m. when I suddenly remembered a scene that I felt like, oh my God, this scene, did I see it inside the master or not? This is, I'm being honest. And I felt, and we confirm and realized that we missed that particular scene, which is very, very important. So the thing is, we've uploaded, it was done, everything was okay, but I'm not going to release that movie without that scene. So we had to sit back and fix it and delete. Oniyangi is still going to be showing today, but I really want to apologize. I felt so bad. I'm so tired. I'm so messed up right now. I've been on set. I'm pained. But like I said, I do not want to release that movie without that scene. So we're fixing it right now, and Oniyangi will be showing today. Oniyangi Final Saga is showing today. You have my words, guys. Please, Ejo. If it has haters, I know you guys, you're ready. You want to bite her off. You want to see what happened to her. But just calm down. Oniyangi will be showing today. You have my words, to be honest. Thank you guys. Love you. Kisses.